Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gan lórí social media tí n bá rí pé kinní, because èmi àkọ́ pé ah, ṣé ò ṣàkọlẹ̀ tí n bá bọ́ sí pé bọ́ sí bàbá ẹ̀dẹ̀ tó jẹ́ ẹni tójú mi ṣálẹ̀ tí mo mọ̀ dáadáa, mo lè lórí inbox ẹ̀ máa send your account details. Bá dẹ̀ send it, the little I have, I will give, torí kò ní ní pé kinní ajẹ́bẹ̀dẹ̀. But how many people ló ń ṣàánú? Èèyàn mélòó ló ń ṣàánú? Àìmọye lómi tó máa sínú inbox mi tó máa ní, "Mummy, ẹ òun fẹ́ san school fees." Ogun kan tèmi lè bẹ́ẹ̀ rí ni tí mo lè bẹ, tí mi ò lè bẹ ṣẹ́ ni pé kí n fún ẹ lówó cash. Mi ní fún ẹ, fún mi l'account number school ẹ ní owó la bí Olúṣọlá, ó máa ká ẹ lára. Ẹ̀yin olóburúkú olòṣì, ẹ̀yin fẹ́ nation, ẹ̀yin fẹ́ nation, ẹ ṣàfẹ́ wá gba Nàìjíríà, fẹ́ wá gbé Èkó, ó fẹ́ wá di director of port. Kò ní yẹ, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn ta ló ń bá, ta ló fẹ́ máa control lórí page? Orí ẹ̀ bàjẹ́. Ìgbà tí gbogbo àwọn wèrè tá kó síta tán ti ṣorí burúkú lórí ọ̀rọ̀ Nàìjíríà látijọ́ yìí, tó jẹ́ ọkẹ́ tó sọ ẹ jẹ́ ìkànnà ẹ̀ kúrò lẹ́yìn Tinubu, ẹ̀ ṣe ìkànnà kò lẹ́yìn, kò ní dáa fún ẹ. Olúṣọlá wèrè tó pe rẹ̀, àbórí ẹ̀ bàjẹ́. Àwọn ta ló ń bá wí? Ẹ̀rí bó ṣe rá fìlà mórí onídọ̀tí. Tẹ bá máa wo fìlà tí wèrè ara ẹ̀ yẹn dé bó ṣe rí yẹn, á máa wo fìlà yẹn, fìlà yẹn ti dọ̀tí. Ẹ̀yin wèrè dédé tẹ́ joyè ajá ilékuru, tẹ́ ń ṣe wèrè kiri, ọ̀nà ọ̀kan náà fi ń ṣèjọba náà. Á ti dìbò, ẹ̀ wọlé nìyẹn, ẹ̀ wọlé nìyẹn. Go and sit down. Tó bá di ìtò ń bọ̀, ẹ tún try. Kò wá ṣe pé ká máa wá all means láti da ìlú rú. Kò sí ìjọba kan tó máa gbà fún yín, kò tí ì sí ìjọba kan tó máa gbà fún yín. Ẹ lè gbórí burúkú wọ bíbá ẹ. Tẹ́ ẹ bá ṣe wèrè gbogbo ẹ àní ẹ àní kéèyàn máa protest, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe wèrè, ẹni tó bá ṣe wèrè, ìjọba máa gbé ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n lẹ́ni yẹn lọ ẹ̀wọ̀n. Governor Sanwó-Olú o, Governor Sanwó-Olú, táwọn èèyàn bá ṣe yámayàmá, ó ti kú tiẹ̀ jẹ́rìí chairman task force. Tẹ́ bá ṣe wèrè yámayàmá, ẹ̀mí yá fẹ́ abẹ́ ìṣi èrè. Ẹ máa sọ pé ẹ ń jà fún aráàlú, ẹ fẹ́ dàlúrú, ẹ fẹ́ wá gbàjọba, ẹ fẹ́ wá gbàjọba. Ẹ wúrọ̀ ọ̀pẹ Honourable Falẹ́gàn yìí. This man, he doesn't live in Nigeria. Ó máa ń ṣe fáwọn èèyàn, ó ń fáwọn èèyàn ní, ó ń ṣe empowerment fáwọn èèyàn. Ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ yín náà, ẹ máa jẹ́ Simon Nosa oníyìí tí èmi ló kàn. Yes, it is èmi ló kàn. Oríire ti kàn mí, ayọ̀ ti kàn mí, ìgbéga ti kàn mí. Nobody is calling you. You don't say I should eat my èmi ló kàn. If I eat èmi ló kàn, what is going to be my gain? Because the progress, the blessing, the glory, the achievement it is my turn. In fact, throughout my family, it is our turn to shine, to rise from glory to glory, from one glory to glory ni. Tó bá fẹ́ ṣorí burúkú, ẹ̀yin lẹ́ni tí ó bá kàn wọ bí oríire ò bá kàn ẹ̀, kò kàn wá, kò kàn ẹ̀mí. Ṣé màmá bẹ́ẹ̀ gbàdúrà pé ẹ pẹ̀lẹ́ o, ẹ jẹ́ ẹ má bínú? You want me to come here to come and say ẹ má bínú? Ẹ àwọn ìjọ, àwọn èèyàn kan ní yẹ kó máa bẹ àwọn èèyàn àbó orí yìí burú ni. Àwọn ilẹ̀ ń bá kókó máa bẹ àwọn èèyàn, àwọn ilẹ̀ ń bá kókó. Ta ló ń bẹ̀ yín? Kí n bẹ̀ yín pé kí ni? O ò lè fẹ́ nu ẹ gbàdúrà ni. Ṣé ọjọ́ ibi tẹ́mi ti ra ta kọ́ ló ti ra ta? Ọjà kan náà kọ́ la jọ ná. Wọ́n ní rice, wọ́n náà ta rice. Àwọn kan ní 65, àwọn kan ní 75, àwọn kan náà ra 80, àwọn kan náà ra 95. Anyhow, pé bá máa kébí náà máa ibi tí màá ti rà náà nìyẹn. Ṣé mo fẹ́ para mi ni? Ẹ̀yin ní kẹ́ ẹ wá àwọn tí ò tó àánú ń ṣe, tẹ́ ẹ rí pé ebi ń pa àwọn èèyàn, tẹ́ mọ̀ ọ́ lára dì í, you help them. Tẹ́yìn náà bá help àwọn èèyàn, people will be happy. Orú owó tí Tinubu tó gbé jáde, ẹ̀yẹ wo ẹ̀yin governor sírú governor Fáṣọlá, kí lórúkọ Governor Sanwó-Olú, governor Èkó àti governor Ògùn State, Governor Dàpọ̀ Abíọ́dún. Èmi kàn máa advice yín ni.
Èmi máa advice yín ni, àwọn committee orí burúkú tẹ máa ń yàn yẹn, ẹgbẹ́ àwọn committee wèrè yẹn kúrò. Committee onínira tí wọ́n ń fún àwọn èèyàn lóúnjẹ, committee olè tẹ́ ń gbé kiri ilẹ̀. Governor, ẹ má yàn àwọn committee kankan mọ́. Ẹ má yan committee kankan mọ́. Governor Dàpọ̀ Abíọ́dún, we have 20 local governments in Ogun State. Ẹ ṣe bí bàbá, ẹ ṣe bí governor Borno State ṣe ń ṣe yẹn. Tẹ bá fẹ́ àwọn committee tẹ máa fẹ́ yàn ní pé, ok, ẹ fẹ́ gbé rice wá o, ẹ máa wá sí local government, each local government. Ok, local government là ń bọ̀ lọ́la, each local government, kẹ wá gbé oúnjẹ yẹn kọ́ wá. Ìta bá ti ń bọ̀ bá ibi tó bá tóbi ní kẹ́ lò, kẹ́ wá já oúnjẹ yẹn sílẹ̀ bẹ́ẹ̀, kẹ́ dẹ̀ announce pé you have so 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 oúnjẹ bíbà. Àwọn èèyàn á jókòó lọ. Ẹ jẹ́ kọ́ bọ́n ṣe ń ṣe ní àwọn other state yẹn tó bẹ́ẹ̀ ni kẹ́ ṣe fún wọn. Ah, Governor Dàpọ̀ Abíọ́dún, to be honest with you, you know I like you. I don't even know why. Ah, you know, for me, you know Ọbala Elizabeth, ẹ mọ̀ pé mo like yín, mo kàn like yín ni. Ẹ má gbé gbogbo nǹkan tẹ́ ń gbé fáwọn committee rádaràda yẹn, ẹ má gbé fún wọn. Òjò Olúyẹmí Tóyìn abẹ́, madam, shut up. Ibi tẹ́ ẹ gbé wa dé kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Ẹ̀yin mélòó náà gbé débẹ̀? Ṣé wọ́n dìbò fún Tinubu ni? Ṣé ò dìbò fún wa ni? Ayé ẹ̀ ò ní dáa, ó máa rá máa yé ni. Àwọn tá ló ń bá wí kó shut up? Lọ́bẹ̀ ìyá ẹ̀ kó shut up. Ìyá ẹ̀ ló máa wí pé kó shut up. Ìyá ẹ̀ ló máa ní kó shut up. Tó bá ní freedom of speech, lọ freedom of speech olórí ọmọ tí go and do it on your platform. Don't come here. Tó bá gbé wèrè wá bí máa fún ẹ ní èpè. Àbá ẹ̀ ń ṣí èrè. Gómìnà Dàpọ̀ Abíọ́dún gábí ọ̀rọ̀ tí mò ń sọ lọ kójò tó dé kí wèrè yẹn tó gbé wèrè ẹ̀ dé bíbá. Sir, ẹ gbé rice yẹn ìjọ tẹ bá fẹ́, local government by local government. Ẹ dúró, tó bá ti kan tẹ́rí pé Ifọ̀ local government, ẹ já gbogbo nǹkan tó yẹ fún wọn síbẹ̀. Ẹ lọ wá ibi, ẹ wá fìdí ńlá ibi tẹ́ fẹ́ lò. Ó yá, local government Ifọ̀, how many kìíní ló wà ní local government yẹn? Gbogbo wọn náà ní community, gbogbo wọn náà ní street, gbogbo wọn náà ní. Ẹ dẹ̀ máa sọ, ẹ máa máa announce ní each community tó ti register tó wà l'under Ogun State yẹn. Ẹ máa sọ pé ní community yìí o, each community téèyàn bá ti tọ́ ẹ bá ti gbà less than that, ẹ pariwo síta ká gbọ́. 100 bags la gbé fún yín bí o, rice iye báyìí o, iye báyìí náà gbé fún yín o. Tó bá ti less than that, ẹ yẹ ká gbọ́. Governor Dàpọ̀ Abíọ́dún, fúnra yín, ẹ gbé mic sẹ́nu, ẹ sọ̀rọ̀. Ẹ má lọ Àbújá this time, ẹ jókòó sí Ògùn. Gbogbo local government ní kẹ́yìn kẹ́ dúró kọ́ máa ní kí ló dé kẹ́lẹ́ fẹ́ mójútó oúnjẹ tó ń fẹ́ fún wọn, ohun tí Tinubu ní kọ́ fún wọn. By the time táwọn èèyàn, àwọn committee tó ṣe ń lọ rí báàgì tó ń rò pé àwọn ṣojú ayé fún yín yẹn, governor, wọn fi ń ba iṣẹ́ yín jẹ́ ni. Same thing in Lagos State. Ní Lagos State, iṣẹ́ ẹ̀ mọ̀ pé orílẹ̀ wa ń bìbà, iṣẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ní Johnson ta oúnjẹ, ó ta ọ̀rọ̀ pé wọ́n tẹ̀ ní nǹkan tí mo mọ̀ ní 4,500, four five àbí five five náà ló tó oúnjẹ. Àwọn èèyàn pè mí, wọ́n fẹ́ pè mí pa, wọ́n fẹ́ pa mí, mi ìdáhùn lóhùn ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ní mò ń sọ̀ǹtà gbangba lórílẹ̀ bìbà Agége òdẹ̀ tó ń jẹ, bó tiẹ̀ jẹ́ pé tí wọ́n gún un pọ̀. Ẹ jẹ́ kí àwọn èèyàn ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin leaders tó jẹ́ pé ẹ mọ̀ ẹgbẹ́ ẹ̀yin gangan, ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Stay with people. Àwọn èèyàn ebi ń pa wọ́n. Ẹ jẹ́ kí àwọn èèyàn kan ṣe local government. Ẹ má ṣe pé ẹ lọ àwọn committee kan tó a máa kó owó tó yẹ pé gbogbo wọn náà, owó ìjọba. They are just after government thing. They don't have their business. They don't have wọn ń ṣiṣẹ́. They have rely on government. How can government do everything? How can government do everything?
The little tíjọba bá ṣe fún wa, kó lè jẹ́ kó dé ibi tó bá dé. Gbogbo irú state, every state, àwọn gbogbo àwọn local, àwọn irú àwọn constituency kọ̀ọ̀kan, at least we have about five five representative tó jẹ́ pé wọ́n represent federal. We have about five of them, ìmí gan bóyá bíi six. Then a dẹ̀ ní senators kọ̀ọ̀kan ní each senatorial district. Irú Ògùn State yẹn, a ní mẹ́ta. Ká ní ní Ògùn State yẹn, àyìn tí Ògùn State ẹ̀mẹ́ẹ̀ta yẹn, tí Yáyì bá pín nǹkan, ká ní Yáyì pín nǹkan, èyí tó wà nọ́dá, kí ló yẹ kẹ́ ẹ pín? Tẹ́ bá ṣe báyìí, ó yẹ kẹ́ ẹ pín. Ó yẹ káwọn rep náà kọ́kọ́ tiwọn síta. Ó yẹ kí chairman local government tó owó tó gbà. Ẹ jẹ́ sọ fún mi pé ẹ gba intervention fund. Intervention fund, mo mọ àwọn tó ṣiṣẹ́ intervention fund yẹn. If I pretend as if I don't hear anything about it, I just pretend. Nígbà tí ìjọ tí Tinubu fún àwọn ìlú pé kẹ́ fún àwọn èèyàn ní intervention fund, àwọn less privileges, tẹ́yìn kọ̀ọ̀kan gba owó yẹn, tẹ́ ẹ̀dẹ̀ ṣẹnu múrẹ́, ẹ wọ́n rò pé àwọn èèyàn máa rẹ́rìn. I'm not that kind of person, no. I don't like so anybody tó bá ti ń shit àwọn ọmọ ìlú. I don't like it. Ẹni tó bá ti ń shit ọmọ ìlú, I don't like them for anything. Ebi ń pa àwọn èèyàn náà, ebi ń pa àwọn èèyàn. Ó lẹ́ni ìbéèrè Bukola Ẹ̀kọ́ Oyèdìjì, ó ní Èkó rice, kí ló ń ṣẹlẹ̀ tó wọ́n? Kí ló dé tí irú rice Èkó máa wọ́n? Kí ló dé àwọn rice, àwọn nǹkan táwọn èèyàn tá à ní níbí báyìí, kí ló dé tó ń jẹ́ wọ́n? Kí ló dé tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n ń gbowó ìjọba gangan tí ìjọba ń fún ní rebate, àwọn tó jẹ́ pé agric tó jẹ́ wọ́n gbowó ministries káàkiri, kí ló fà á? Joseph Ṣóǹde olóbùkú, òun náà tẹ̀ ń sọ̀rọ̀. Ọlọ́run gùn ìlú òyìnbó òkùnkùn gbé ẹ̀ rí bó ṣe rí ẹ, bó ṣe dàbí onígbáná àwọn ló ń bá wí bí bàtà ló ń bẹ sọ̀rọ̀, orí ẹ bàjẹ́ ló bukú onígbáná. Ẹ máa bá mi fi red red sí ọ̀rọ̀ comment wọn, kí n máa block wọn. Orí yín bàjẹ́ dànù. Àwọn ta lè fẹ́ dẹ́ àwọn ilẹ̀, àwọn lè fẹ́ máa ṣàkárá mọ́ bíbà bẹ́ẹ̀ ń ṣí ta lẹ gbẹ́ ìyá alájà yín bíbà, ta lẹ rò pẹ́nu ògbọ̀rọ̀ tó ò ní lè sọ̀rọ̀ abẹ́ ń ṣinú. Ṣé torí láti gbé ẹ̀tẹ́ tí ń ṣorí burúkú yín tí mo dákẹ́, tí mò ń wò yìí, mo dákẹ́, mo kàn ń wò yìí pé kí ni, what do I have to say? Already Tinubu ti dé, what do I have to, kí ni mo fẹ́ máa drag pẹ̀lú yín? But mo rí i pé wèrè yẹn, ó dàbí pé wèrè yín tún, wèrè yín yẹn ti gbọ́ ọmọ ọ̀dọ̀ sí, wèrè yín gba ọmọ ọ̀dọ̀ sí. Ẹ wọ́n máa dé orí social media, ẹ máa ṣépè fún bàbá yẹn, ẹ máa ṣépè fún bàbá yẹn. Obìnrin àga àga yẹn ní ẹ kí ni, ẹ lọ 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 bọ́ọ̀lẹ̀ ń bẹ, bọ́ọ̀lẹ̀ ń bo, orí ẹ bàjẹ́. Ìsọ ẹ tó gbé káńtà síbẹ̀ yẹn gan, èèyàn kan lè ní kókó sọ kó má kú sí lọ, kó má kú sí ń gbá. Àwọn bàbá oníbàbà tá a dìbò yàn o mọ̀ọ́dún ní gbogbo bàbá yẹn kàǹpé, ó dúró kàǹpé, ó ṣe wàhálà kiri, ó ní kó bọ́ọ̀lẹ̀ ń bẹ, orí ẹ bàjẹ́ dànù, wọ́rá dáradá jàtì tó yẹ lóbìnrin tó fi end up, tó fi end life ẹ síbẹ̀ nìyẹn. Gbogbo àwọn schoolmate ẹ mi ti ẹ mọ̀ pé ò kàwé, ò kàwé rárá nú. Gbogbo àwọn tó ẹjọ́ jẹ́gbẹ́ tẹ́jọjọ́ mọ àdúgbò kan náà, ṣébi tó ń gbé wà náà, àwọn ẹgbẹ́ ò sí ìlú òyìnbó. Orí ẹ bàjẹ́, wọ́n tó end up career ẹ sí sáàrin ọjà, ó tún pariwo gbèsè pẹ́, orí ẹ bàjẹ́, orí ẹ dàrú. Àwọn tá lè ń bá wí bíbà, ìjọba fúnrú èmi lówó ni? Ṣé mi jókòó díjọba ni? Èmi ò ṣe jókòó tíjọba kan. Èmi ò jókòó tíjọba. A ní mo fẹ́ lọ sí China, visa mi fẹ́ expire. Tẹ bá rí eré tí mo sá, kò gbọ́dọ̀ ẹ níbo mo bẹ̀rẹ̀ sí struggle sáré ni. Mo tún sáré, mo sáré ẹni tí mo dájà àwọn èèyàn, mo tún sáré pé mo sáré gbowó lọ́wọ́, mo tún yáwó. Èmi ò ṣe jókòó kí ní ìjọba kí nítorí mo kẹ wá máa rí mi kí máa lọ sí ọ́fíìsì olóṣèlú káàkiri. Ṣé kí máa lọ máa sí ọ́fíìsì olóṣèlú jẹ káàkiri? Ó kù díẹ̀ kí n travel. It happens now. Ó kù díẹ̀ kí n travel. I was in Abuja. I was in Abuja tí mo ti pe àwọn PA, àwọn tí mo at least ó mo sọ́ta, mo pe PA Yayi, mo pe kí lorúkọ ti mínísítà, àwọn tó yára tèmi gan tí mo pè wọ́n ẹ ló tí mo kàn sẹ́, mo wà lábẹ́ nígbà tí mo rí containers ọ̀hún, kí ló ẹ wọ ẹ̀sùn. And thank God, ká ní mo tiẹ̀ wá kán jẹ́ kí ní wọn, ká ní wọ́n fún mi lólè, olú ẹ̀gán lè má lè sọ̀rọ̀. Orí yín bàjá, ń ṣí èrè. Àwọn tá lẹ̀ ń bá wí, Ṣé gbogbo èèyàn ló ń gbowó lọ́wọ́ olóṣèlú ni? Ohun tí ń bá ní bóyá tán bá mo tẹ̀ ráyè rí Yáyì kí n bá Yáyì sọ̀rọ̀. Mo tí bá Yáyì tí bá rí, ó máa fún mi lówó. Yáyì will give me money. Bọ́ngbà táwọn tán jẹ́ kinní tán, wọ́n bó wọn jẹ́ ń rí. Ẹ lè rí wọn kí ló ń ṣàwọn lè ṣe torí àwọn ọmọ ẹjọ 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 ẹjọ. I have to stay on my own. Ṣé China tí mo fẹ́ lọ, máa lọ, máa dé, tí mo dẹ̀ máa dé, mo dẹ̀ lọ, mo dẹ̀ dé. Òun ló fi jẹ́ kò sí èpè yìí kan tó lè múru somebody like me. Ẹ ń ṣí eré ni. Ṣé gbogbo èèyàn ló ń gbowó lọ́wọ́ olóṣèlú ni? Abẹ́rù pé gbọ́ ẹrù pé gbogbo náà lára àti ẹ̀rí wọn ṣe iṣẹ́. In fact, àwọn ganan kó forí yìí bàjẹ́ dànù. Ẹ̀ ń ṣí èrè. Àwọn ta ni set yálà yà yín bíbá ẹ mọ before APC, before APC, before the birth of APC náà, ọmọ mi ti ń kàwé ìlú òyìnbó. Ṣé ẹ rò pé mi ò lọ́ọ̀ ọmọ, mi ò lọ́ọ̀ ọmọ tó ń ṣe kinní wèrè olóbù kó lóun amúdà láti? You are not saying the truth. Orí ìyá ẹ bàjẹ́, orí ìyá wèrè tó ti wà lọ́wọ́ abẹ́ amúdà láti yẹn ti mọ̀ pé wèrè ni. Ẹ̀rí gèlè ẹ̀gán tó tóbi ju gbogbo aráàlú lọ, olóbùkún olòṣì. Tí bá máa sọ tútù yẹn, kó wá gbà lẹ́nu mi, kó wá tún sọ́n bí ẹ̀yin rádaràda olòṣì dídì ẹ̀ tó yẹ kó orí yín ò ṣiṣẹ́ dáadáa. Orí torí yín bá ń ṣiṣẹ́ dáadáa ni ẹ̀ ní máa sọ gbogbo àwọn èèyàn ní ẹ̀yìn. Orí yín bàjẹ́. Wọ́n máa sọ Tinubu o, Tinubu o, Tinubu lógun ayé wọn. Ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ ṣe Tinubu ni. Orí yín burú dànù, ẹ̀yin olòṣì burúkú yìí. Máa tún rí wèrè kan, ẹ̀yin speaker wèrè tẹ́ wà ń ta tẹ́ ń bá wọn àwọn fẹ́ nation sọ̀rọ̀ yẹn. Ẹ gbé wèrè, ẹ gbé wèrè yín wá this time around. Sunday ló máa forí ko, ó máa forí ko jábì yẹn gidi, máa dúró tì gidi ni. Ẹ̀yin ẹ tún ṣe orí burúkú yín, ẹ máa tún ẹ bẹ̀rẹ̀ sí gbé ẹ ṣe ẹ Tinubu, ẹ tún máa ṣépè fún Tinubu lọ. Wàláì, Sunday máa forí kó jábì yamayama, máa dúró tì gbogbo yín. Àbẹ́ ìṣì èrè. Sunday ló máa forí ko lọ́dọ̀ mi tí ò sí nǹkan tẹ́ máa ṣe. Orí yín bàjẹ́ dànù, ẹ̀yin yamayama ò ṣì rádaràda ẹ̀. Ẹ máa sórí social media, ẹ máa borúkọ àbóní bàbá jẹ́. Ẹ ṣáà fẹ́ dá ogun lẹ̀. Èyí tẹ́ try tẹ́ try. Ṣé mi ò kúrú, mi ò bá yín dọ́gba? Mo dúró tì gidi gan. Ọlọ́run òfin ṣe ń gbà yẹn nà. Ṣe bẹ́ẹ̀ ló kinní kan ẹ wá torí kò wá ṣe kinní. Ẹ ṣáà tẹ ẹ̀yin Yorùbá, Yorùbá ni gbogbo yín sọ lẹ́nu. Ẹ ṣáà àwọn máa ṣe àwọn gbé ìjà àwọn ọmọ ìlú, ìyà yẹn pọ̀. Ebi kò sí bábíà ńlá lù yìí, kò sí bábíà ńlá, kò sí nílùú òyìnbó, kò sẹ́ni, kò sí bábíà ńlá, kò sẹ́ni tó ń tọrọ jẹ́ ń bẹ̀. Orí yín bàjẹ́, ń ṣi èrè. Wọ́n ṣe ń tàgbàdo ń títì, olówó mílíọ̀nìyà ló ń tàgbàdo títì. Tọ́tún máa tẹ́gbẹ́ tẹ́ bá tẹ̀ ráwọn tó ń tàgbàdo gan, ẹ wò wọ́n báyìí, ẹ tún máa tún fún wọn lówó. Tẹ́ bá ráwọn tó ń ṣe, tó ń ta àwọn nǹkan tí ò ṣe kínní ní, ẹ máa fún wọn lówó. Amẹ́ríkà, ẹ máa ráwọn tó ń sùn títì. Canada, France, Germany, gbogbo wọn tó ń sùn títì, tó ẹ pọ́n homeless. Orí yín bàjẹ́. Kò wá sí, kò sí ẹni tí ò yẹ kó tọrọ, kò sẹ́ gbogbo everybody ló máa lówó lọ́wọ́ ni. Àwọn kan náà làwọn náà wò lókè táwọn fẹ́ kó dáa fún wa, táwọn náà fọlá àwọn tọrọ. Ẹ̀yin olórí burúkú, ẹ wá dé, ẹ máa dórí social media, ẹ máa ṣépè. Tẹ bá tún àwọn tó nígo ìpìlẹ̀, á máa gbé wọn ṣẹ́. Ẹ̀yin bitter souls, bitter souls. Tẹ bá ti ń bínú ẹni tó ní ẹ lè ní, kò sí ohun tẹ máa ṣe sí. Ẹ máa tó sẹ ẹ̀yin lẹ́kàn, ẹ̀sìn báyìí lẹ́kàn, àwa ló kàn. Èmi lórí ire kàn, èmi nìgbéga kàn, èmi làṣeyọrí kàn, èmi nìṣerere kàn. So ìwọ ni tó bá wọn ẹ̀kọ́ máa bọ́ bá ti ń sèmi ló kàn, mo sọ pé kò kàn ẹ́. Wọ́n ló lórí burúkú ẹ̀ tí ó kàn ẹ́, kò kí ló kàn wá ń bí. Wọ́n ló lórí burúkú tó kórí burúkú kàn wá. Mi ò lè gbàdúrà, èmi ò lè gbàdúrà fún anybody. Mi ò lè gbàdúrà fún anybody. I will use my own mouth. There is power in the tongue. Òun ló fi jẹ́ pé tẹ́lómi bá gbọ́jà lẹ̀, ibi ìbànújẹ́ yẹn náà ló máa wà títí títí táìgbẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ á tajẹ̀ tán á lọlé. Nígbà tó jẹ́ pé you have a bitter soul, you have that bitter soul. Òwú ìyàgbọ́n lọmọ ń wọn. Àwọn ìyá yín ṣẹrú títí títí títí. Ẹ̀yin ọmọọgbọ́n ẹ̀dẹ̀ bọ́ra yín kẹ̀wé pẹ́yìn kò ní ṣẹrú.
Nígbà tínú ìyá ẹ̀ ò bá dá, ohun tí ìyá yín gbọ̀n sí yín lẹ́nu, òun náà lẹ́yìn náà ń sọ jáde. I will see young young children, instead of them kẹ́yìn ìyá wọn kẹ́ ti máa bẹ̀rẹ̀ sí kẹ́ máa gbàdúrà fún wọn, kẹ́ máa kọ́ wọn bọ́n ṣe ń gbàdúrà, kẹ́ máa kọ́ wọn bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ tútù jáde, kẹ́ máa kọ́ wọn bí ọjọ́ ọ̀la wọn ṣe máa rí. I have told you my own part. Arúgbó ló tọ́ mi. Tọ́wọ́n èèyàn bá ní ìlú lé tó ń sọ, ìyá àbá mi máa sọ wípé àṣàbí má bá wọn dáṣà ìlú lé. Níṣẹ́ kó máa sọ fún wọn yìí pé ìlú ò ní lé mọ́ mi, gbogbo nǹkan máa rọ̀ mí lọ́rùn. Ìyá yẹn kọ́ mi dé bá máa ní kí n sọ wípé gbẹ̀dẹ̀ ní kí gbogbo ara máa rọ̀ mí. A máa sọ ní kí n máa ṣá máa sọ pé gbẹ̀dẹ̀ kí gbogbo ara máa rọ̀ mí. A tún wò ìjọ kan, wọ́n ṣe kinní kan fún mi, wọ́n mú ọ̀gẹ̀dẹ̀, wọ́n mú ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tí ò pọ́n, wọ́n á fún mi. Wọ́n ní kí n tẹ̀, mo wá tẹ̀. Wọ́n ní ṣó jẹ ṣe jẹ, mo ní kò lè ṣe jẹ. Wọ́n ní kí n mú kan bẹ̀, wọ́n ní kí n kan, wọ́n ní kí n wo bó ṣe difficult. Mo ní mo ṣáà rí. Wọ́n ṣe mo ti wé, wọ́n wá ní ìtókù, wọ́n wá ní kí n lọ keep ẹ̀. Mo rẹ ṣe mọ́nú nylon, wọ́n ṣáà ní kí n ṣe. Nígbà tó di bíi ìjọ kẹta, wọ́n wá ní kí n lọ mọ́gẹ̀dẹ̀ yẹn síta. Mo wá mọ́gẹ̀dẹ̀ síta. Wọ́n wá sọ fún mi pé kí n ọ̀gẹ̀dẹ̀ yẹn nísìn kí n mú. Meanwhile, nígbà tá a máa kó lọ́jà, wọ́n tún ọ̀gẹ̀dẹ̀ tí ò pọ̀n. Wọ́n wá nígbà tá a máa kí n tún mú kí n kan bíi ti tẹ́lẹ̀. Èyí tí ò pọ́n yẹn ó nira. Èyí tí bí tata ṣe wọ́n á ní kí n ṣe, òyìn ṣáà ṣe náà bá ní bá ọ̀rọ̀ ayé ṣe rí náà ni wọ́n fi ń kọ́ mi yẹn. Kí n wo, ó nira láti ṣe ọ̀gẹ̀dẹ̀ yìí, ó nira àti kán, kò rọrùn àti jẹ. Ṣùgbọ́n eléyìí tó rọrùn àti jẹ tí ò nira, ohun tí kí n máa fi ayé mi tọrọ ní gbogbo ìgbà nìyẹn. Táwọn èèyàn bá ní kinní kan le, ó nira, ó ṣe eléyìí tó rọ̀ yìí. Ẹ̀yin kan ẹ̀ wá máa ibi news burúkú lẹ máa máa gbé. You hardly you will see me, if you see me post rest in peace lórí page mi. Ah. You don't post bad news tẹ́ni yóò bá súnmọ́ ẹ. I always see people, èèyàn ajá actress, artist ní Nàìjíríà, ẹni yẹn á máa ṣe tiẹ̀, ẹni yẹn á máa gbégbé ayé ẹ̀, á máa gbé oró rẹ̀, á máa ṣe gbogbo nǹkan ẹ̀. Ẹ ní promote ẹ̀, ẹ ní promote iṣẹ́. Tó bá kọrin, ẹ̀ ní bá kọ́. Tó bá gbé nǹkan síta, ẹ̀ ní gbé. Tó bá sọ̀rọ̀, ẹ̀ ní dá lóhùn. Tó bá ń ṣe nǹkan ẹ̀ ní, tó bá wá kú, ẹ wá gbé ọ̀rọ̀, ẹ wá gbé rù. Meanwhile, nígbà tẹ́ni yẹn wà láyé, kí lẹ ṣe? Ẹ wá máa gbá kíní kan, this woman, she's a rome, she was in then gbogbo ilẹ̀ máa gbé obituary. That's the reason I hate most of Yorubas. I don't even know why I hate you. I hate most of you because ìkà ni most of you. Arírebánijẹ́ àgbọ̀nsalẹ̀. You don't promote yourselves. Tẹ́ ẹ bá rí ẹni tó ń ṣe rere, ẹ fẹ́ wọn mọ́lẹ̀, ẹ fẹ́ báyé ẹ̀ jẹ́. Bọ́ ẹ jẹ́ kẹ́ni yẹn kú, wọ́n máa gbọ́, "Ah, rest in peace. In fact, ọ̀rẹ́ mi ní lórí Facebook." Oníkálukú á máa gbé kiri. Somebody you have never celebrated him or her in your life. Nǹkan tẹ́ máa ń ṣe nìyẹn. Ẹ ń bá láyọ̀yọ̀, ẹ máa ń bá ẹlẹ́kùn sunkún ni. Ẹkún àjọsùn ni most of ẹ̀yin Yorùbás. You join people to mourn. You don't appreciate good thing. Ẹ̀yin tẹ́ ẹ bá like Tinubu, ẹ like ẹ nìyẹn. You leave him alone. Let him do the little he can do. Àti bọ́sítà, àti pariwo, àti sọ̀rọ̀. And before I go, Governor Central Bank, Oga Cardoso, I will just please, it's just an advice. Mi mọ bó ṣe lè help wa, mi mọ bó ṣe lè help Nàìjíríà, but ṣe rí gbogbo owó, gbogbo apps tí wọ́n fi ń send owó sí Nàìjíríà, I will just advise you, please, it's just an advice. Mi mọ bó ṣe lè help economy wa. Ẹ jọ, gbogbo app yẹn, ẹ má jẹ́ kí app yẹn ṣiṣẹ́ mọ́. Ẹ bá wa cancel ẹ̀. All these apps kò ṣiṣẹ́ ní China o. All these apps kò ṣiṣẹ́ ní China.
Wọn ò gbà ní China. Google ò ṣiṣẹ́ ní China. Wọ́n ní kíní Google ara wọn. Wọn ò gba gbogbo àwọn apps rádaràda, wọn ò gbà ní China. Reason tó fi jẹ́ pé economy Chinese ó ṣòro láti collapse ni. Ẹ̀yin tẹ́ ẹ bá wà nídìí, I don't even know bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ṣe rí Minister of Information, sir, Baba Tinubu, Minister of Information ò ṣe dáadáa. Ṣe rí iṣẹ́ yín ò bọ́ star, to be honest. Gbogbo orú bẹ́ẹ̀ ṣe gbowó yẹn, ó yẹ kó máa pariwo kí gbogbo rédíò máa gbọ́ bó ṣe ń sanwó yẹn, á ti gbé iye báyìí jáde o. Ó yẹ kó máa bá yín pariwo. Ẹ sà, iṣẹ́ yín ò jáde. Olùbàdàn Asia, wọ́n ní India did not accept TikTok. Ó information minister, ó àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe pọ̀ o. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé ẹ rí àwọn tó fi ń send owó sí Nàìjíríà, ẹ bá wa cancel ẹ̀. Àwọn apps yẹn, bá wa cancel ẹ̀. If money will be coming into Nigeria, tó bá jẹ́ láti foreign country, tí owó yẹn bá ti ń bọ̀ sà, ẹ má ṣe owó yẹn ní, ẹ má jẹ́ owó yẹn kó máa lọ sí bank. Báǹkì wa ni kó máa fún wọn ní náírà. Náírà yẹn kó wá jẹ́ official rate. Ẹ má gbà kí àwọn èèyàn máa lọ sínú báǹkì, wọ́n lọ gba $500, wọ́n wá lọ gba owó, wọ́n lọ gbowó báǹkì yẹn. Ẹ bá wa cancel ẹ̀. Anybody tó bá fẹ́ gbowó must collect our naira. Tó bá sẹ́yìn ₦500, $500 sí, it should be naira equivalent. It should be naira equivalent. Owó tá a bá ti ṣe, wọ́n lọ gba MoneyGram yẹn. Ẹ sà, all this thing does not work like this in China. All this thing does not work in China. Chinese we never accept all these things tẹ́yìn tá à ń ṣe. Wọn ò lè send owó sí wọn, wọn ò ní gbà. Owó tó máa fún wọn, owó tó máa fún wọn is Nigeria naira, RMB wọn náà máa gbà. Ṣe bẹ́ẹ̀ èèyàn lọ sí China? Ẹ tó bá dé, àmọ́ máa fi ṣe black market, kó mọ̀ pé òun ṣe black market. But ní àwọn apps yẹn kò ṣiṣẹ́. Ẹ rí nísìn, gbogbo ọtí ṣe Madam Ọbánlá, wọ́n ti múná lọ. Pẹ̀ǹkẹ́lẹ́ ti múná lọ. Pẹ̀ǹkẹ́lẹ́ ti múná lọ. Ọmọ mi dẹ̀ ti sùn. Even ọkọ mi gan ti sùn. Ìsàlẹ̀ mo ti ń ṣe show mi. Ẹni tó bá dẹ̀ ẹ̀rí pé àwọn ẹ̀rọ àwọn ará Amẹ́ríkà, wọ́n ti ń sọ, ẹ gbọ́, Olúbà, àwọn ní no dollar account kìíní. Ẹ rí àwọn tá wọ́n ti ń sọ pé "I don't agree." Ẹ lè agree. Ẹ ṣe máa agree? Báwo lẹ ṣe máa agree? Because ẹ ní fẹ́ kí àwa tá a wà ní kílùú wa, ẹ fẹ́ kílùú wa gba ìtúsílẹ̀. Ẹ̀yin bá wa sọ pé it will not work. Cardoso, Cardoso, ẹ wọ, ẹ bá wa cancel ọ̀rọ̀ wàhálà onídọ́là èdè. Ẹ bá ti bá wa cancel ẹ̀, if it's ẹni tó bá fẹ́ ṣe business, tó bá fẹ́ ra, tó bá ti open for mẹ́mọ́ ẹ̀ ní báǹkì, ẹ rí pé owó yẹn máa circulate. Èyí táwọn kan hold owó wa dání kò work. Anybody tó bá máa send owó wá sí Nàìjíríà, tó bá máa jẹ́ dọ́là, owó yẹn must be official rate. Táwọn app yẹn bá máa wà gan with all those kinní kan wè fura, gbogbo nǹkan tó fi ń send owó yẹn, ó ń fún àwa ní ìnira. Ó sùn ní. Ah, má do, go and sleep, you are going to school now. Ẹ̀rí ọmọ mi tí mo notice, ó lóun dó dé mi. Ah, this 12 ti kọjá o. Ah, ilẹ̀ ti ṣú. Yeah.